This is Iwo Township. Ààfin Olúwo of Iwo, Iwo land. Wọ́n láwa ẹ̀. Ẹ̀kọ́ ọdún. Ààfin Olúwo of Iwo land. Wọlé sí ààfin. Ààfin Olúwo of Iwo land lélẹ́yìí. Happy New Year 2024. 2024. Happy New Year 2024. This is Oluwo Palace. Kábíyèsí Olúwo of Ìwó is here live. Is here live. Is here live. The Olúwo of Ìwó land. This is Palace of Olúwo of Ìwó land. Happy New Year. The Olúwo of Ìwó is addressing all sons and children of Iwo land right now.
Yes. Lọ́dún tó ń bọ̀, ẹ ti lọ́lá jù báyìí lọ. Ẹ máa lọ́lá, ẹ ra àánú gbà. Nǹkan kan ni mo fẹ́ wọ́ọ̀dù yín, mo fẹ́ kìlọ̀ fún yín. Béèyàn bá ní ẹ wá fún èèyàn ṣògùn owó, ẹ má dá lóhùn. Májíìkì ni wọ́n ń ṣe. Wọ́n bá lẹ́ forí èèyàn, ẹ fi ṣe owó, má dá lóhùn. Dandan oríire gbọ́dọ̀ jẹ́ tiẹ̀. Ẹ máa lówó lọ́wọ́.
Ẹ má fà ẹ́ lọ́wọ́.
Ọgbọ́n tó yàtọ̀ sí ti èèyàn tá yóò rú ẹ̀ rí. Ọlọ́run ọba ń sọ̀kalẹ̀ sórí. Irú ọgbọ́n Mark Zuckerberg tó fi ṣe Facebook yóò máa jẹ́ ti yín. Àánú Ọlọ́run máa jẹ́ ti yín. Àánú Ọlọ́run máa jẹ́ ti yín. Ẹ máa lọ́lá ni. Ogun ayé ò ní borí yín. Ọdún 8 nìyí tí mo ti wà lórí oyè. Ogun ayé kan ò borí mi. Olúṣẹ́gun lẹ́ẹ̀mọ̀ jẹ́. Àríyọ̀ lẹ́ẹ̀mọ̀ jẹ́. Ọba tí ń sọlá, ẹnìkan ò gbọdọ̀ bí léèrè. Ẹ máa sọlá, ayé ò ní bí léèrè. Yóò máa rí bẹ́ẹ̀. Lójú ayé mi, lójú ayé mi, ẹ jù mí lọ. Ìwó tí ń gòkè, ẹ̀yin náà máa gòkè. Ẹ ní dẹni ẹ̀yìn nínú ayé ẹ̀ ní dẹni ẹ̀yìn. Yóò máa rí bẹ́ẹ̀, yóò máa ṣẹ bẹ́ẹ̀. Ẹni tí mo fẹ́ jẹ́ ká ẹ ṣe fún mi nínú New Year yìí, ká ẹ ṣe pọ̀ tó yìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ register, kẹ́ ẹ register fún vote. Tí wọ́n bá ti register, wọ́n gba 5,000 lọ́wọ́ mi.